Express lètò, ètò ní Miliki lórí Orísun náà la wà, original number one. Àlejò wa ti wà ní agodo lẹ́ni, beautician ni wọn. Àwọn máa ń fẹ́ kọ́ máa ṣara lóge, kọ́ máa ṣara lẹ́ṣọ̀ọ́. Bẹ́ẹ̀ ni ẹ máa wò pé àtúgbé beautician wa tún ní ká tún ṣe kíni, ká tún gbé wọn wá lẹ́ni sórí ètò Miliki Express Tuesday, ká wá ṣe kíni, ká wá gbára wa níyànjú, káwa náà lè kẹ́kọ̀ọ́ ẹ̀, bó jẹ́ ti ẹ̀kọ́ nulẹ̀ ni àti tójú ni àti tara ni, gbogbo ẹ̀ papọ̀ lẹ́ni. Ẹ̀yà mú báírò yín àti gègé yín, kẹ́ wá jókòó, kẹ́ sit down, kẹ́ relax, kẹ́ wá máa gbádùn ṣó, torí lẹ́ni lórí ètò tèní, ẹ̀kọ́ la fẹ́ kọ́. Bẹ́ẹ̀ ni ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, arábìnrin Happy, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí Posh Beauty Plus.
Happy lẹ̀ ń jẹ́.
Àtìpàtọ́ happiness.
Happy lorúkọ wa.
Happy ni.
Àwọn tó máa ń fẹ́ ń pè lọ́ máa ń pè short, but happiness.
Happiness. We are the people we make you happy. Hey. We are HAPPY VEOPLE. Hey. Ṣé ẹ wá múnú wa dùn lẹ́nìí ni àbí orúkọ yín?
Àbí Ibi táwa bá ti wọ̀, ìdùnnú máa ń wọ̀ bẹ̀ ni.
Orúkọ yín gbọ́dọ̀ ròyìn o. Ìdùnnú ti wà bí iná rẹ̀ dìnà.
Ó ti wà bí nìyẹn.
Àmì ìmọ̀ àbí bẹ́ẹ̀ ṣe ń sọ yìí náà ni.
Ẹ bá kí gbogbo àwọn olólùfẹ́ yín lé o, gbogbo àwọn tó wá dùnú. Ẹ bá kí wọn.
Ṣẹ́yìn ò wá dùn Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi lórí Miliki Express àti gbogbo ẹ̀yin aráalé pé ṣé ẹ̀ ń bá wa lọ lórí ètò.
Mo wá dùnú àti rí bí so ẹ tún fún wọn ní Ó ga.
Àwa tún dé sí i lọ́rùn bá ṣe ń dé o.
Ó ga, sọ̀rọ̀sọ̀rọ̀ làwọn àbí.
Ọkọ̀ ọkọ̀ ìjọ ìjọ.
Ṣé kò dá bí mo ṣe ń jù ni?
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Àti Àìkẹ́, ṣé kò dá ni?
Ẹ ń jù ní gidi. No, ó ń jù. Bọ́ ẹ mọ̀ kọ́ Àyìnkẹ́ lórúkọ ẹ má fàǹtì sí.
Kì máa
Ẹ má jẹ́ kó máa gbé mo ti dàgbà jù mí tí dàgbà.
Yóò ẹ jẹ́ ká pọ́nra wa lé.
No, Àyìnkẹ́, Àyìnkẹ́, I'm okay with Àyìnkẹ́, thank you. Ṣé ti gbọ́?
Okay, I'm okay with Bimbo tí ẹ jọ.
Sister Bimbo.
No, Bimbo tó ráyìn kẹjú mi lọ actually.
Okay, ó sì gbogbo yín ẹni pé kí n má fi àǹtí, ẹ̀yin náà ẹ má fàǹtì sórúkọ mi.
No,
Ẹ mọ̀ pé àlejò ni a máa ní láti.
Ẹ jẹ́ ká jọ pọ́nra wa lé.
A máa ń respect àlejò wa gan.
Kò sí wàhálà.
Àmọ́ ẹ má wọlé, ẹ fà wálẹ̀ sí Àyìnkẹ́ àti Bímbọ́.
Bímbọ́, yeah.
Kò sí wàhálà.
Ẹ káàbọ̀ sórí ètò alẹ́ kan.
Àwa nìyẹn.
Ọmọ olúgbó gan ni yín náà.
Ah, ọmọ Edo State ni mí.
Wow.
Ṣé ẹ̀ ń rí nǹkan àwọn ọmọ ẹbí wá dẹ́kọ̀?
No.
Àwa sọ, kí lẹ fẹ́ sọ? Adékòdé, ó yá, ẹ sọ̀rọ̀.
Bímbọ́, ìgbà tí mo tẹ̀ kọ́kọ́ gbọ́ happy, mo wò pé òkè bóyá ìdùnnú ló ń jẹ́. Bóyá wá wò pé jẹ́ sọ yíyá pé jẹ́ kí n máa lo òyìnbó happy.
Posh, mọ̀ pé posh.
Mo mọ́tò wá ṣẹ̀ sọ́n sí pé ọmọ Ẹdó làwọn. Ah, ah, mo ṣẹ̀ṣẹ̀ wá wò pé okay.
Ṣé kò dáa ni? Mo ṣe jẹ́ ọmọ Edo.
Ó lè ṣe wá gbọ́ Yorùbá tó tó yìí. Àwọn Ẹdó ò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá.
Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ibi lọ bí mi sí náà, ibi mo ti lọ school.
Kí ló dé tẹ́ ṣe máa máa sọ Yorùbá? Kí ló dé tẹ́ lè máa ṣèdè ìlú yín?
Kí ló dé tí mi lè máa ah?
Ẹni pé ẹ̀yin ará lé, Yorùbá dùn láṣà, Yorùbá dùn sọ, ó dùn.
Kí lẹ tún wá ń sọ báyìí?
Ah, ah, àwọn ọmọ Ẹdó gan tún ṣe kí náà tún sọ Yorùbá, wọ́n tún sọ, tún fi freestyle sí.
Wọ́n tún sọ.
Ṣé kò dáa ni?
Ó dáa, ó dáa. Ẹ̀bọ̀n ẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sè ẹ̀kọ́ tẹ̀ fún wa ní èdè Ẹdó díẹ̀.
Ara lé wá já.
Àwa o. Hey, kí ni mo fẹ́ sọ?
Ara ilé wá
Ok, ẹ sọ lédè Ẹdó pé lórí ètò Miliki, àmọ̀ pé ẹ lè pe Miliki Express lẹ́dó, ẹ má wọrí.
Kí ni máa ń ṣe Àyìnkẹ́ yìí náà?
Ẹ ní sùúrù.
Ẹ̀yin gan ẹ ní sùúrù.
Mo mọ̀ pé ẹ lè pe Miliki Express ní Ẹdó, but ẹ sọ fún àwọn aráalé pé lórí ètò Miliki Express ẹ wà ó ní ìlú yín, ní èdè ìlú yín.
Kí ló dé?
Ẹ má sọ fún pé gbèdé o.
Mi ìgbédè ẹ̀yin ara lé.
Àti láì.
Serious.
So Yorùbá lẹ gbọ́.
Yorùbá.
Imagine.
Yorùbá.
Sílẹ̀ ẹ̀kọ́ òkè ẹ ti ẹ̀ kí àwọn ará Ẹdó tó ń wọ̀nyí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ kọ̀ kí wọ́n ní pé ẹ kú dédé àsìkò yìí.
Ẹ̀wẹ̀ Ẹdó o.
Kí ni ẹ̀rẹ̀ dó o, ó tán o.
Oh, nǹkan tí mo sọ lẹ́sẹ̀ mi ò máa wá látẹ̀jọ́.
Ẹ̀rẹ̀ dó lẹ́yìn sọ bọ̀, èmi sọ dó o.
Èwo ló kọ̀ rẹ̀ méjèèjì?
Do.
Dó ló correct.
Kí ni mí ni do?
Ẹ kú iṣẹ́ ń bẹ̀ yẹn o, ẹ ǹlẹ́ ń bẹ̀ yẹn o.
Ẹ lẹ́ńbẹ̀ yẹn ni do ṣe wá do.
Gbogbo ẹ̀.
Do yẹn kọ́ ní do ní ṣókí.
Bí pé yàn fẹ́ kíyàn. Tẹ́ bá ti Wàláì tàláì.
Èdè yín gan máa easy àti learn. Ẹ̀hún dẹ̀ lẹ̀ mọ̀.
Ẹ kò ń ṣẹjọ́ náà ni. As in, ibi tó bí wa sí.
Èkó tó bí yín sí tẹ́ dàgbà sí.
Tó bá yẹ pé gbà táwọn parents wa tún sọ sí wa, a tún wá fi dá padà, kò bá tún dà.
Òkè, ó túmọ̀ sí pé ẹ gbọ́, ẹ lè sọ ni.
A lè sọ. Torí táwọn parents wa máa ń bá wa sọ̀rọ̀ nílé, ìṣẹ́dá kọ́ máa fi èdè yẹn sọ̀rọ̀ fún wa, káwa máa fi dá padà, ìṣẹ́dá ká sọ Yorùbá wọn, ká sọ broken.
Kẹ́náàkì pidgin mọ́ gbàgà.
Mọ́. So òun ni ó fà á tó fi jẹ́ pé a gbọ́, a lè sọ.
Ẹ lè sọ.
Tó bá pàtó wá compulsory fún wa pé kọ́ táwọn bá sọ, káwọn náà máa fèdè dá padà, Àbá gbọ́.
Ẹ bá gbọ́ jù báyìí.
Àbá gbọ́.
Ok, ẹ jẹ́ ká mọ̀ beautician ní tá bá tẹ̀ ń sọ̀rọ̀ àwọn tó ń ṣara lóge lọ́lọ́kan òjọ̀kan, bó lẹ́yìn ṣe lè define àwọn tó máa ń ṣe ara lóge?
Àbí Ṣara Báwọn tó máa ń ṣara lóge, wọ́n máa ó pín sọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì, bó ṣe wà yẹn, ó máa ṣe irun orí ẹ̀ tó jẹ́ pé ó lè ní tó bá ti pòṣù kan, oṣù 2, òun ò ní tú. Bẹ́ẹ̀ náà ni irun ojú, bẹ́ẹ̀ náà lè kọ́nà ọwọ́, bẹ́ẹ̀ náà ni ẹsẹ̀, bí kéèyàn ṣe pedicure ẹsẹ̀. Ẹlòmíì ó lè ní tó bá ti pé 6 months, òun ò ní fọ ẹsẹ̀ òun. Ẹsẹ̀ dẹ̀ ń bàjẹ́ lọ, á wá máa là.
Yóò kan dandan ká fò bíbá kọ̀ fọ́ nínú tá a bá ti ń wẹ̀, ká mú sponge ká dẹ̀ fi fọ̀, ṣe bí yẹn lẹ́yìn.
Ó kan dandan.
Ó tẹ̀ ẹ má bínú.
Ìyẹn kọ́ ò bí ká sòkè sínú machine.
Ó tẹ̀ ní òkúta kan tó le koko báyìí tó máa fi ha ẹsẹ̀.
Ìyẹn gangan ló da, ẹ máa fi
Ó dáa kéèyàn téèyàn bá wẹ̀ tán, kéèyàn tún fi ṣí ẹsẹ̀ bọ̀, kéèyàn tó lè ẹ mọ̀ ìsì ẹ̀kọ́ ṣí ẹ̀yìn ẹsẹ̀ yìí, ṣé gbogbo ìdọ̀tí tó wà ní gbogbo ibi pedicure ẹsẹ̀ yín, gbogbo ibi cuticle yẹn, ṣe é yọ ìsà ìkànnà yín, ibi kọ́ yọ ìdọ̀tí, ṣe é yọ.
Àwọn, ẹ má bínú, ṣé mo pé àwọn ẹlòmíì wà láì tó yẹ pé wọn ò tiẹ̀ ṣe bóyá à ń fọ ẹsẹ̀ rí rárá rárá, kò ṣẹlẹ̀ rí sí wọn, tí wọ́n ní pé kó wẹ̀, kó para, kó wọ bàtà, kó dẹ̀ jáde, kó wọlé, kó tún padà, kó tún wẹ̀, kó pé ẹ wá lọ gbé ẹsẹ̀, ó dẹ̀ dúró déédéé, kò dẹ̀ sí nǹkan tó ṣẹ̀ṣẹ̀.
Ẹsẹ̀ wọn dẹ̀ dúró dédé.
Ẹ nǹkan tó ṣe tó máa fi dúró dé, ó lè jẹ́ pé ìsàlẹ̀ ẹsẹ̀ ó soft. Èèyàn tí ìsàlẹ̀ ẹsẹ̀ ò bá soft, ó need láti máa fọ ẹsẹ̀ every three three months, torí tó bá fọ bẹ́sẹ̀ ṣe hard yẹn, tó bá fi rìn, ó máa máa là.
Àwọn ẹlẹ́sẹ̀ aṣọ rock.
Ó máa máa là, ó máa máa là. Òun ló fi máa jẹ́ pé tó bá kan àsìkò harmattan, ẹsẹ̀ mi ẹlòmíì ò ṣe rí, torí kò make sure ẹsẹ̀, kò ń clean ẹsẹ̀. So ká tí wá sọ̀rọ̀ lórí ọwọ́ ṣíṣe, oge ṣíṣe, ẹlòmíì ó lè gbé ọwọ́ ẹ̀ wá fún shop pé ká bóun fix ọwọ́, pé ẹlòmíì èékánná ẹ̀ ò dáa. Gbà tó yẹ pé ó lè jẹ́ pé ó ṣe o, ká yọ àwa fúnra ká bá yọ ká tó ṣe bọ́, ẹlòmíì ó máa máa force rẹ̀ láti ṣe, èékánná ọwọ́ dẹ̀ ń bàjẹ́ lọ. Ẹlòmíì kẹ̀dẹ̀.
So ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má sọ nǹkan tẹ̀ ń sọ́ọ̀sì ni pé òkè tó bá tẹ̀ jẹ́ pé àwa obìnrin sì yìí a fẹ́ lọ fix nails, ó tún ní ojú ọwọ́ tí èèyàn lè fix nails sí. Ṣé irú àwọn tí ọwọ́ èékánná wọn ò da ẹ̀ ń sìn, ṣé kò tọ́ sí wọn láti fix nails ni àbí báwo?
Títí bí ọwọ́ yín sìn. Ó tọ́ sí wọn láti ọwọ́ yín sí. Tẹ́ bá fẹ́ fix ẹ̀, tó bá wù yín láti fix ẹ̀, máa fix. Tí ó bá dẹ̀ wù yín, ẹ kàn lè just paint, fi natural paint kẹ́ paint ẹ̀. Ó máa dà pé fix náà nítorí ẹ ní nails.
Kọ̀sẹ̀ ń sọ nísìnyẹn ni pé àwọn ẹlòmíì tó bá wá sí shop, tó bá fẹ́ fix nails, èékánná wọn ò kí ń da.
No, nǹkan tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹlòmíì ó lè jẹ́ pé ó ń force ara ẹ̀ ṣí èékánná yẹn. Tó bá yẹ kó gbé wá bí ká ẹ kò dáa kéèyàn máa force ara ẹ̀ ṣí èékánná.
Ok, yẹn tó bá ti lẹ̀ tán.
Tán wípé ó ti wá sú Pó sú, pó fẹ́ yọ, tí ò dẹ̀ tí yọ, gbé wá, wọn bẹ̀ dissolve ẹ̀, ayọ̀ bọ̀, ó wá lọ ń force ara ẹ̀ bí kò lọ máa fẹ́yìn ṣí, kò lọ máa ṣe, ọwọ́ ń bàjẹ́ lọ.
kó wá force ẹ̀ ṣí.
Tó bá máa wí tán, wá níbi táwọn ti ṣe bí nǹkan super glue tán ló fáwọn ni ò dáa, gẹ̀yàn mọṣẹ́, kò ṣe kíní kan bọ́. Ìgbà tó jẹ́ pé àwọn fúnra wọn gan fẹ́yìn ṣí, wọ́n force ẹ̀.
Kò tiẹ̀ dá kí wọ́n máa fi eyín jẹ èékánná.
Kí máa fi àbùkọ́ lọ́wọ́ máa ṣàánú Nígbà míì ní èèyàn lè máa kọ̀wé pé ìjẹ́ máa try kíni, ó dẹ̀ ń ṣe oúnṣì lọ́wọ́ ṣe mọ̀ pé most times no, tí má ṣe with care, kò yẹ kọ́wọ́ ọwọ́ mi ṣáà ní.
Ṣàánú.
No, kò tiẹ̀ tún dá kí wọ́n máa yàtọ̀ sí pé ó jẹ́ èékánná pé o fẹ́ máa ṣe with care, kò dá kí èèyàn máa jẹ èékánná, kí wọ́n máa fi eyín jẹ èékánná.
Kò dá kéèyàn máa fi èékánná.